Dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ̀rọ̀ bí àkọlé ìtàn, tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ ní gbogbo ìgbà. Ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di tẹ̀ náwó sí láéláé. Abdulkareem Nimas ni oníròyìn yín. Àgbákò ńlá, àwọn ajínigbé jí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, béèrè owó ìtúsílẹ̀ 30 mílíọ̀nù náírà. Àwọn ajínigbé tó ṣeé ṣe kí wọ́n jẹ́ agbésùnmọ̀mí ti jí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ Nomadic Primary School, Ìgbójàyè, ní ìjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú, ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Ọláyínká Àyànládé, ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Nínú àtẹ̀jáde náà ló ti ní ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà ní Ọ̀gbẹ́ni Matthew Kọ́láwọlé Owóadé, tí gbogbo ènìyàn mọ̀ sí Ọ̀nàyè. Ọmọ ẹni tí wọ́n jí gbé náà, Abiola Owóadé, sọ pé bàbá òun ń bọ̀ wá láti oko nígbà tí àwọn ajínigbé náà ṣe ìkọlù sí i. Ó tẹ̀síwájú pé kò pẹ́ sí ìgbà tí wọ́n jí bàbá òun gbé lónìí àwọn ajínigbé náà fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá òun pè ó, tí wọ́n sì ń béèrè fún owó ìtúsílẹ̀ tí iye rẹ̀ tó 30 mílíọ̀nù náírà. Ìṣẹ̀lẹ̀ náà wáyé kété tí ìjọba kéde pé wọ́n ti gba àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí wọ́n jí gbé lọ́gbọ́mọ̀ṣọ́ sílẹ̀ o, tó sì jẹ́ ìpínlẹ̀ náà. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ẹ rí i pé ègbìnrìn ọ̀tẹ̀ bá a ti ń pàkan nìkan rú báyìí. Nínú ìròyìn míì, àwọn agbófinró ti gba olùyàwòrán fún ikọ̀ afẹ̀jẹ̀wẹ́ ISWAP nínú igbó ní Borno. Ikọ̀ ọmọ ogun Hadin Kai ti ṣekú pa olùyàwòrán fún ikọ̀ afẹ̀jẹ̀wẹ́ ISWAP lásìkò tí wọ́n ṣe ìkọlù sí ara wọn ní agbègbè Kauka ní ìjọba ìbílẹ̀ Kukawa ní ìpínlẹ̀ Borno. Alūkkóró ọmọ ogun Hadin Kai, Captain Muhammad Goni, ní àwọn mú olùyàwòrán náà balẹ̀ lójú ìjà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìjà olóró àti ohun ìyàwòrán ni wọ́n rí gbà lọ́wọ́ ọ̀daràn náà. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.